Bring it on.
Kókó nírántí ọjọ́ ìbí ẹ̀dá jẹ́ láyé. Ẹni bá mọ́nú rò ló rọpẹ́ dá o. Ẹni lálàáfíà ló rọpẹ́ dá fọlọ́hún. Ó wà láyé pẹ́ láàyè, ó tó lọ́pẹ́ fún ọ, má ṣe méjì celebrant sọ̀rọ̀ ẹ tọpẹ́.
Kókó nírántí ọjọ́ ìbí ẹ̀dá jẹ́ láyé. Ẹni bá mọ̀nú rò ló rọpẹ́ dá o. Ẹni lálàáfíà ló rọpẹ́ dá fọlọ́hún. Ó wà láyé pẹ́ láyé, ó tó lọ́pẹ́ fún ẹ. Má ṣe méjì
Ọmọdé pẹ̀lú tàgbà kò ní yọ̀tọ̀ yín. Ayé òní ti fi ọmọ mú yín ọ̀ àmì. Ọlọ́run ò ní jẹ́ kẹ́lẹ́yìn yìí síwájú o síwájú. Ìlọ́yìn òní fọṣọ yíyá ọmọ yín là. Ó ti lékún lọ́dún lónìí kò lè sóore ọ̀tún. Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn ẹ̀yin èèyàn mi? Kí ló fàríyànjiyàn ẹ̀sọ́ kí n gbọ́ sẹ́?
Aláṣẹ là kékeré ayé ìbéèrè kan tó rú wa lójú ó ṣe alẹ́ bí ẹ.
Ipá òtajà ọ̀run rájà jẹun gbọ́ mi yé. Abèrè ọ̀nà kí ṣìnà kí ni bẹ́ẹ̀ yín o. Ìbéèrè ò lè fàjà àti ń bá mọ̀ mo máa sọ.
Tani Chief Imam Taofeek Abdulkareem Kọ́lápọ̀ Adéwálé? Báwo ló ṣe jẹ́ gangan tó rán lẹ́ni kan sọ?
Ẹ̀yin ò kí dédé bá lórùlé ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Ẹni tó béèrè ọ̀rọ̀ ló fẹ́ ìdí ọ̀rọ̀ gbọ́. Ẹ tẹ́tí kẹ́gbọ́n mi kẹ́ má ṣàríyànjiyàn mọ́ o ṣẹ̀ ti gbọ́. Ẹni àpọ́nlé ní Chief Taofeek Adéwálé. Ẹni tọ́lọ́hún pọ́nlé ní Kọ́lápọ̀ Adéwálé. Ẹni yìí tó daṣọ ìbòrà Lájí Taofeek. Ọlọ́run nìkan ló yẹ bó ṣe ń dára fún Chief Imam Abdulkareem Adéwálé. Afá kan mùrídìí tó pọ̀ Màlájì Taofeek. Ẹyẹ tó dorí kodò bí àdán òsì nígbó. Kò sẹ́yẹkẹ́yẹ tó funfun bíi ti lékeleke. Ibi tó gbé fọjọ́ àparò ní mọ̀nà bẹ̀. Chief Taofeek tí ẹ rí yẹn wọn kì í kọ́ yànyàn kéré o. Rárá rárá, kò kí ń fojú bíi ti ẹ̀dá tọ́lọ́run dá rárá. Bó ṣe kọ́mọdé mọ́ra ló tún kàgbà mọ́ra. Ìtẹríba àdúrà ló fi borí àbúrú lọ́jọ́ gbogbo. Rọ́mọdà gidi ni wàláhì tẹ́yìn ọba mọ́. Rọ́mọdà ti wà Lájí Taofeek Adéwálé. Aṣíwájú rere ni Chief Imam Déwálé o, Déwálé. Onímọ̀wé, onímọ̀ké, onímọ̀ tó pọ̀ ni. Ẹjẹ́ panupọ̀ kọrin fún, ṣàdúrà fún, ṣàdúrà fún. Gẹ́gẹ́ bí ìyàwó Olúwakẹ́mi Àbẹ̀ní ṣe ní káàkiri. Ṣó ti ẹ̀yìn ẹ̀yìn ẹ̀yàn mi sọ̀rọ̀ mi sensible.
Ó tọrọ ló sọ ló sọ ló sọ ló sọ, aláṣẹ lọ́pẹ́ yẹmí, ọ̀rọ̀ ẹ̀yẹ wáyé ké.
Kọ́lọ́hún má ṣọdún yìí láṣẹ mọ́ fún yín àmì òkè mi ogun fọwọ́ pé wú. Àwa tí a jọ péjú ṣe ọdún yìí, ká má ṣe ṣokùn kẹ́yìn kan má di àwa tí ó. Àjànà fi sáǹgbẹ̀nu mi sọ̀rọ̀ lọ́wọ́. Ọpẹ́yẹmí àgbẹ̀kẹ́jùkúrọ̀ aláṣẹ ńlá. Gbogbo ẹgbẹ́ wa bí láì Taofeek mission worldwide náà ní kíkí yín Chief Taofeek Adéwálé. Ìfẹ́ tẹ́ni síra yín àmì kò ní tán. Ìgbádùn ọjọ́ kan ní fún Chief Kọ́lápọ̀ kan fọwọ́ pé wú kan fẹ́ẹ́ rí ibi tó di o.